Ẹ gbèrò. Báwo ni case àwọn ABZ Limited yẹn? Àbí ìgbà wo ni next case wọn?
Yeah, it should be 28, yes.
28 next case wọn. Tí wọ́n lè tí wàá yọjú sí wa báyìí. Àwọn yẹn ṣe wá wà negligent pẹ̀lú issue tó bá concern wọn báyìí náà. Anyways, owó tẹ̀lé ariwo tí wàá ń bẹ̀.
Yeah, well, problem tí wọ́n ní ẹ o, as far as I'm concerned, ṣáà lè para wa. I'm sure we've done what we are supposed to do. So, it shouldn't be our headache anymore. Yeah, that reminds me. Báwo ni issue Mrs. Foluku? Ṣọ́lẹ̀ ti tán náà?
Ṣùgbọ́n kan láti sọ lọ́wọ́ yìí, tá a ti sọ tán. Ṣùgbọ́n àwọn náà mọ bó ṣe ń lọ, wọ́n ní expiry date. Time tí wọ́n stipulate no contract oníjọ́ tó máa expire. Ìyẹn la máa dúró dè. I can't be going after people, pursuing them up and down for what is beneficial to them, not me. Tó bá di time yẹn tó bá expire, we know what to do.
I think you are right. Honestly, we've done our best. Ah, ní para wa. Lọ́jọ́ sáré wo iṣẹ́ kan.
No, fẹ́ parí fáìlì.
Just one minute. I just please.
Alákòókò ló ti jẹ́sẹ̀. Má wọlé àìfẹ́ dọ́dọ̀.
I'm sorry, ma. I'm sorry, ma. Sorry. Sorry, ma. Sorry. Just go inside. Thank you.
Hello. Ẹ ṣé ọmọ tí mo rán òjíṣẹ́ fún yín ni. Mo ní ká wá kó blọọkù yín. Ẹ ń disturb mi, ẹ ń dí mi lọ́wọ́ gbogbo ibi tó yẹ káwọn ọmọ gé blọọkù sí ẹ̀jẹ̀ kan ráyè. Ṣé èmi màmá bá yín ṣọ́ blọọkù ni? Mi ìjòyè àṣà òkú tó ń bá òkú ẹ̀gbẹ́ o. Kí ló dé? Nígbà tí mo ní kẹ́ wá kó sìmẹ́ blọọkù yín, ẹ sanwó blọọkù, ẹ kó kú òun bẹ́ẹ̀. Ṣé mi lẹ rà fún ni? Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ tí ìṣe tá àti kọ́lé kílẹ̀ wá ra blọọkù sílẹ̀ fún. Ẹ wo ẹ kó sì kúrò lórí aago fún mi jàre. Rubbish wo nìyẹn?
Ẹ kúlẹ̀ sà. Sà, òun ò dáa rárá o. Ńṣe ló lé mi bí ajá, ó ní kí n máa lọ, kí n máa lọ, pé àwọn tẹ̀ ráyè tì yín nísìnyí báyìí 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 kí n máa lọ. Mo tẹ̀ tún ní àbíyá kí n dúró bóyá busy, pé tó bá dẹ̀ ṣe tán wá kó nǹkan tí ó yẹ kán kó fún mi. Wọ́n ní àwọn tẹ̀ fẹ́ rí, àwọn fẹ́ rí mi, kí n máa lọ, kí n máa lọ, pé àwọn ò ráyè tì yín. Kódà gan lé mi bí ajá ni.
Ó lóun ò rí tèmi rò.
Kódà gan inú mi ò dùn, mo kàn kúrò ńbẹ̀ ni.
Ọ̀dà máa lọ ní tiẹ̀.
Ó sà.
Èmi Lábìrán Mólúkù lóun ò rí tèmi rò. Ẹ gbà mí. Níjọ́wọ́ síjọ́wọ́, ìgbà wo náà ní ìgbà wo la dáná tí náà ń jò? Níwọ̀ tó jẹ́ pé ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, mo mọ bí ìyá ṣe ń jẹ tó ẹ pé ọ̀dọ̀ mi bí bó bá tí dọ́dọ̀ mi ò tí ì jẹun. Ìwọ Mólúkù. Èmi àpáàrà tí yagi ẹ̀bá ọ̀nà, èmi iná gorí ilé fẹjú kankan, èmi Lábìrán. Mólúkù, màá sọ fún ẹ pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù ni. Màá dá ẹ padà sẹ́sẹ̀ àárọ̀. Wàá rí pépà wàá pè lówó, wàá rí gbé oúnjẹ wàá pè lẹ́ran. By the time tí n bá ṣetán pẹ̀lú ẹ.
All right, guys. All right, boss.
Okay, sir.
Have your seat.
Ẹ pẹ̀lẹ́ sir.
Yeah.
Ẹ má bínú pé bóyá disturb rest yín díẹ̀.
Ah, no, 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 no. Ẹ̀yin kan ní máa sọ pé kí ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́ sir.
Pé mo keep you waiting.
Ẹ yà.
Yeah.
Ẹ jọ ẹ ní orúkọ gbogbo wa bá ṣe wá bí àti iléeṣẹ́ wa náà wá fẹ́ kí yín pé a kú àṣẹ̀yìndé olóògbé.
Oh, ìyẹn mà ti kọjá.
Ẹ pẹ̀lẹ́ sir, Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà sí àwọn.
Àmín, àmín, àmín.
Please accept our condolences, sir.
Okay.
Yeah, I have
Ẹ sà, abẹ́kẹ́ digest.
This might interest you, sir. Ẹ bá wa go through it, sir. You can go through it.
Ẹ lè pass ẹ fóònù náà.
Ẹ bá mi fún.
Signature ta ló wà mẹ́?
This is my signature.
Excellent.
Thank you.
Signature ìyàwó ni mo rí nínú kínní.
Mo ń wo náà pé ó ṣe ń ká ìfi pẹ̀lú nǹkan tí ẹ rí yẹn. Mrs. Kemisola Foluku, your wife, your late wife, sir. Wọ́n bá wa ní dealings wọn as regards taking of loan. You understand? So a dẹ̀ ti ní enough time fún wọn láti máa service loan yẹn, which she wasn't doing. And I dey send several warning alerts sí wọn as regards servicing the loans. Àárín wọn, wọn dẹ̀ get to us àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Unfortunately, àkọ́kọ́ pé wọ́n ti papòdà. Mo wà very unhappy láti sọ fún yín pé time yẹn ti elapse. A dẹ̀ ti wá láti take possession. Ilé bá ṣe wà ń bí gan, àwọn security wà ń ta. Àwọn akọ́ni ká wá yọjú sí yín ni. Oríṣiríṣi la máa ń rí. But for now, sir, akọni ká wá sọ fún yín ni pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Pé a dẹ̀ fẹ́ take possession this property and several other properties tí wọ́n ní tó wà nínú ìwé tẹ̀rí yẹn.
But ẹ má bínú o. But kí ìyàwó mi tó ṣaláìsí, she never told me pé òun gba loan from any bank. A dẹ̀ kí n fi nǹkan kan bò fúnra wa. So maybe there's a mix up somewhere.
In fact, kò sí mistake kankan. Hmm? Gbogbo document ilẹ̀ ti rí. That is to show you that the possession of this place and other properties will be taken. Okay? And ṣe rí ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, ó ní guarantor madam.
Ẹ jọ̀ọ́, ẹ má tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Mi ò rí wọn rí. This is the first time tí màá rí wọn.
Ẹ lè má mọ ojú mi, ṣùgbọ́n kò sí nǹkan tí ìyàwó yín fẹ́ ṣe pátápátá tí mi kì í mọ̀ sí. Gbogbo wọn ṣe lọ gba loan àti wọ́n ṣe invest with business tó collapse, kò sí tí mi ò mọ̀ pẹ́. Ọgbà tó dẹ̀ ti di pé àwọn bank tí wọ́n ní business pẹ̀lú tó ti ń pè wọ́n, tí wọ́n ń text message, tí wọ́n ń disturb ní pé kí wọ́n service loan. Mo ti sọ fún wọn, mo pe madam on several cases ní pé ẹ service loan yẹn, má jẹ́ kó di wàhálà, sọ pé mo do as guarantor. But very unfortunate tí madam máa fi lọ, wọn lè service loan yẹn. Ṣé mo nǹkan tí èmi bá dẹ̀ jẹ, ẹ̀mi ò lè san ìdí tẹ́ fi wọn nígbà
It's alright. Ẹ wò, ẹ jọ̀ọ́ gentleman. Kí ni ẹ fi pé mo lè ṣe? I can continue servicing.
Mr. Mafuluku, ẹ pẹ̀lẹ́ sábẹ́ ìbẹ́kẹ̀ làágùn jìnnà. Ẹ mo sọ fún pé ti sympathy late madam ló jẹ́ ká tiẹ̀ wá ká báyìí jókòó báyìí sá. Ẹ ṣe ní mo ṣe ń sọ̀rọ̀ báyìí, a wá láti take possession with immediate effect. Yeah, so a máa bẹ̀ yín, I will just implore you to just go in there. A lè gbà yín kò mú aṣọ maybe one or two sínú bag kẹ́ tẹ̀lé wá jáde sí kalẹ̀ lock bí up pending further dealings pẹ̀lú case yẹn sir.
Ẹ ṣe rí, tán bá rán ni níṣẹ́ ẹrú, mo believe pé ó yẹ kí ẹ fi tọmọ jẹ. Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ nípa gbogbo kínní, and ìyàwó mi ò ever jẹ́ kí n mọ̀ wípé òun gba loan.
Bóyá ká pé òun tó wà ń ta yẹn bóyá kan wọlé.
Ah, no, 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 no. Okay, ẹ máa mú nǹkan tí bàbá mú. Ẹ jọ allow mi kí n fẹ́ toilet.
Ẹ sá ẹ lọ sókè, ẹ lè tọ́ ẹ kọ lọ sókè báyìí.
Ẹṣin dára lóòótọ́, ó kújò. Èèyàn sunwọ̀n, ó kù wá.
Lóòótọ́ mo lè dá lọ́mọkùnrin, but kò sówó lọ́wọ́ mi.
Olùkọ́ oníkálukú pẹ̀lú àyànmọ́ tiẹ̀. Ṣọ̀rẹ́ mi, bó ṣe ń wò mí, mo lówó lọ́wọ́, àmọ́ mi ládé lórí. Mi ì lórí ọkùnrin. Gbogbo àwọn ọkùnrin tó ń fẹ́ mi pátá, kò má sí ìyí tó fìfẹ́ fẹ́ mi rí. Kò dẹ̀ sí ìyí tó fẹ́ mi nítorí nǹkan méjì bí òṣòwò tó wà lọ́wọ́ mi lọ. Tó má ti wá gba tọwọ́ mi tán báyìí, ìṣe náà máa já mi sóní kòlóbọ̀.
Kẹ́misọ́lá, tó o bá ní màdí pé mo jágbàlagbà, ó wù mí kí n fi ẹ́ ṣàyà nítorí pé wọ́n ní òye làgbà ń wò, àgbàlagbà lèmi. Mo dẹ̀ ti rí ìrírí ayé lóríṣiríṣi.
Now, Folúkú, kí ló fún mi ní assurance pé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, ìwọ náà ò ní ṣe bí táwọn tó kù?
Ah, rárá o, àgbàlagbà ni mí. Ṣé at this age ni màá máa hùwàkúwà? Níwọ̀n ìgbà tí ìwọ bá ti fi òtítọ́ bá mi lò, mo ṣetán láti wà pẹ̀lú ẹ for life.
Mo mọ̀ọ́mọ̀ máa jà ẹ̀sìn látàárọ̀ tá a ti ń bọ̀. Mo fẹ́ fi ṣe surprise.
Surprise bíi ti báwo?
Ah, ṣọmọ bí táwa ìṣá.
Mi ò mọ̀ náà ni gbogbo èyí tó ń ṣe yìí ó kò yé mi.
Ilé mi rẹ̀.
Kẹ́mi, ìwọ ló kọ́ adúrú nǹkan tó tó báyìí. Ah, òun ṣe o. Òun ṣe nǹkan tó tó báyìí. Ó dẹ̀ fi ń bò fún mi. Ah, kò dábẹ́ o.
Ṣé bí mo fẹ́ fi ṣe surprise fún ẹ nìyẹn? Ẹ tó bá yẹ pé mo ti sọ fún ẹ láti ilẹ̀ ni, bóyá débí báyìí kò ní jọ ẹ́ lójúmọ́.
Ẹ kò ní jọ mí lójú bọ́, ó tẹ̀ yẹ kó jẹ́ ẹrí gbọ́ náà. Ah, ah, eléyìí tóbi. Eléyìí tóbi náà. Lágbára Ọlọ́run, kò ní jóná. Lágbára Ọlọ́run, kò ní hàn ní gbókùú jáde ńbẹ̀.
Kò wá tán síbẹ̀ o. Mr. Folúkú, ó tún ṣì kù surprise lẹ́ẹ̀kan.
Má gbé yẹn wá, surprise òun tún ni.
Guess.
Pátápátá bóyá o tún ti larú eléyìí mọ́bì kan.
Tó o tiẹ̀ lè guess, o ò ní idea rárá.
Bóyá a dẹ̀ máa kó wọlé lénìí.
Mélòó là ń kó bọ̀? A ti kó dé already. Mr. Mafoluku, congratulations.
Congratulations ti okay ti lé.
No, ti lẹ́kọ̀ọ́. Mo expect ọmọ.
Kẹ́misọ́lá, o ti lóyún fún mi.
Yes.
Ìyẹn ló ń pè ní tèmi ò já sásán. Anyway, inú mi dùn, ayọ̀ mi kún lé ní. Bàbá ńlá surprise ló fún mi lé ní. Ah, Ọlọ́run mà ṣe o. Ọlọ́run ò ṣe tó sùn. Anyway, Kẹ́misọ́lá, torí ọmọ mi tó wà ń pọ̀ yìí, tó bá wá lọ́kùnrin, Ọlásùnkànmí ni màá sọ. Tó bá wá jẹ́ pé obìnrin ni, màá sọ ní Olúwaṣọpẹ́, nítorí tèmi tọpẹ́.
Kò sí wàhálà, kò sí tí ò ń ṣọmọ nu méjì, ó ṣàtìtàn wà lára
Ah! Olúwa ó ṣe wọ́n. Àṣẹlérí asán ni ìyá ẹ ṣe fún mi, Ṣọpẹ́. Pẹ̀lú bí ṣe finú tọ̀ ìyá ẹ sí. Ṣó yẹ kó fi nǹkan bò fún mi? Ṣó yẹ kó fi nǹkan bò fún mi? Ládùúrú ìfẹ́ tí mo ní sí.
Ṣé tí wò ti bá wa báyìí?
Daddy, ẹ má sunkún mọ́. Olóhùn ní pé tiwa ní ẹkún. Mo dá kí lábẹ́ ṣe sọ́kọ̀ tó wà lẹ̀ yìí.
Èyí tó ń dùn mí jù ní àkáǹtì mi tán froze. Wọ́n nítorí pé àwọn rí transaction kan láti ilé iṣẹ́ sínú àkáǹtì mi. Níbo ni fẹ́ gbé gbà? Níbo ni kí n ti bẹ̀rẹ̀ Ṣọpẹ́? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe?
Daddy, mo ń wo bí àtẹlẹbọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀. Á ti lè help wa.
Lábìrán ló ń pè lọ́rẹ́ mi. Ṣéyàn nìyẹn ni? Ṣéyàn nìyẹn ni? Wo bí n tẹ̀ ṣe wà yìí kò tẹ̀ yé mi, tí bá ní ó yé mi mò ń parọ́ ni. Ìwọ Ọlọ́run, níbo lójú ẹ wà? Ó ṣe jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa. Kẹ́misọ́lá ò ṣe dá o. Mi ṣe nífẹ̀ẹ́ tó. Ṣé nǹkan tó yẹ kó fi sán fún mi nì?
Ọmọ máa kú, ọmọ máa yè, asáṣì kọ́ lọ́mọ kú ẹ mọ́ ọmọ náà. Daddy, asálẹ̀ sùn sí bẹ́ẹ̀ mọ́jú, ẹ jẹ́ ká lọ bọ́ rẹ̀ yín, ó ti sú mi o, ẹ jẹ́ ká lọ bọ́ rẹ̀ yín o, mo sọ tèmi o.
It's okay. Ah.
Ó ga o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí serious gan. But Ṣọpẹ́, mummy ṣe máa ṣe irú nǹkan báyìí?
Kò yé àwa náà. Mummy dẹ̀ kí fi nǹkan pamọ́ fún mi àti daddy. Ìwọ̀n àmọ́ ẹ̀ tó fi ṣe eléyìí.
But ọ̀rọ̀ yìí ó sound straight sí mi létí because owó tá à ń sọ̀rọ̀ pa yìí, mummy ló yá. Kí ló tó wá freeze account daddy? Well, the best thing ni pé kí daddy ọ̀rá get lawyer tó máa defend wọn, bí kí lẹ feel? That's the only solution for now.
Lọ́ọ̀yà jẹ́ gbìyànjú o, ṣùgbọ́n wọ́n ní orí transaction tó ṣe fún daddy ló jẹ́ kó freeze account wọn.
Ẹ Ṣọpẹ́, tọ́rọ̀ bá rí báyìí, ìwọ ni máa bá sọ̀rọ̀. Àti pé ọ̀rọ̀ tí mo lè bá àbúrò mi gangan sọ, òun ni mo fẹ́ bá ẹ sọ. Sórí, má jẹ́ kọ́kàn ẹ pò òrùrù jù o, ṣó ti yé? Ara challenges of life ni, o gbúdọ̀ pass through ẹ̀ and you still have a long way to go. Ṣó ti yẹ kó yá fọkàn ara ẹ balẹ̀. Kó yá fọkàn ẹ balẹ̀.
This is ẹjọ́ mo fẹ́ tọrọ àkọ́kọ́ lọ́wọ́ yín.
Okay.
Mo fẹ́ bẹ̀ yín pé ṣé mo ṣì lè squat lọ́dọ̀ yín fúngbà díẹ̀.
Scott. Ṣọpẹ́, Ṣọpẹ́. Ìwọ náà ṣáà wúlẹ̀ kó wẹnu kọ́ lọ mọ̀ nǹkan tó gbogbo wa náà. Ẹ́ o mọ̀ pé èèyàn ò lè possible.
Mo lè máa sùn sílẹ̀ ńlẹ̀.
Ṣọpẹ́ ní ò náà tí ò ní lè sùn sílẹ̀ ńlẹ̀. Ṣó máa advice mo fẹ́ fún ẹ? Obìnrin ni ẹ, o ò dẹ̀ kí ń ṣọmọdé mọ́. Because mo dà mo ní feeling pé òun rí rẹ bí ọmọdé o. O ní láti máa ṣe bí ọmọdé. Ìwọ náà wá iṣẹ́ kékeré kan ṣọmọ tó lè máa ṣe, tó lè fi máa help ara ẹ̀, and anything táwa mẹ́tẹ̀ẹ̀ta náà bá dẹ̀ ní, a fi máa support ẹ pẹ̀lú owó díẹ̀ tó bá rí níbi iṣẹ́ tó ṣe.
Sure, mo rí point nínú nǹkan tó sọ yẹn, but kò wá nǹkan kékeré tó lè máa ṣe tó máa fẹ́ ṣe lówó. Àwa náà dẹ̀ rí a máa assist ẹ. Ó ṣáà ti ní ọjọ́ kan tó tó wá bá rẹ̀ tà fún nǹkan tó fẹ́.
Okay, ma, mo ti gbọ́ ma. Thank you, ma.
All right, darling.
Ah ah, hey. Ọ̀rẹ́, ọ̀gá o, ojoojúmọ́ lèèyàn kẹ́kọ̀ọ́ sí ṣá. Kí ló dé tí gbogbo ẹ̀ wá dojúrú tó tó yìí?
Tí n bá sọ pé nǹkan tí ìyá yìí ṣe ò dùn mí, mo purọ́ fún ẹni o. Kò jẹ́ kí n mọ nǹkan kan. Gbogbo flenge flenge tá à ń ṣe káàkiri yẹn, àṣewò báǹkì ni. Kò dẹ̀ jẹ́ kí n mọ̀. Èmi rò bí pé business ẹ̀ gbòmù ni. Kò jẹ́ kí n mọ̀ yí pé owó báǹkì là ń ná. Ìgbà tó kú tán báyìí, bí ṣe rí wọn nìyẹn o. Wọ́n gbẹ́sẹ̀ lé everything. Wọ́n tiẹ̀ ń bẹ̀ wọ́n pé kán tẹ̀ jẹ́ kó àwọn nǹkan díẹ̀ díẹ̀ tèmi náà àti aṣọ kéékèèké kan. Wọ́n lock ẹ̀ ní tán tì mí tán tì mí gbọ̀ngbọ̀n. Wò ó, tẹ̀ jẹ́ ká gbàgbé yẹn. Nǹkan tí wàá rí ẹ fún ni bí ṣe máa ríṣẹ́. Nítorí pé lẹ́nu ìgbà tó bá tiẹ̀ lọ yìí, ìyà yìí pọ̀ o. Mo mọ̀ pé ó súnmọ́ mi dáadáa. N gbọ́dọ̀ máa jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ìyà yìí pọ̀, ìnira yìí pọ̀. But mo mọ̀ pé tó bá bá mi wáṣẹ́ àbí mo ríṣẹ́, á tẹ̀ dínkù. Ọmọ tó wà lọ́wọ́ mi tí mò ń tọ́, Ṣọpẹ́.
Olóko, máa bá ẹ sọ èyí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ìwọ ló fi àjẹrà ẹ o. Yes.
Lọ́nà wo?
Ah, lọ́nà wo bá wo?
Ṣé ńgbà tí ìyàwó ẹ tó máa mú ọ̀rọ̀ oṣòwò òṣòwò ìwọlé, ṣó o sọ fún mi? Ìka kan òwò ẹ̀ ń di ńgbà tá à ń sọ yìí. Ṣé ńgbà tó wo dé, ṣé ìwọ rẹ́nu ọ̀nà mi yà sí? Ṣó wálé mi?
Mo busy ni.
Ìwọ busy. Ẹ busy padà náà, ó ṣe busy padà ń sìn, kí ló ń wá lé mi? Ó yẹ kó busy ní. Wo, jẹ́ n sọ fún ẹ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ, tí mi bá sọ fún ẹ, á máa bí mi inú sí ẹ. Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé à ń jà tì tẹ́lẹ̀ ni?
Ìgbà tí gbogbo ẹ̀ ń ṣe yùmùyùmùyùmù, ìwọ àti ìyàwó ẹ, àìmọye ìbàlẹ̀ kọjá lára mi, ìdó tí ǹjẹ́ dúró kẹ́ gbé mi.
Ẹ ìgbà tó yẹ ti wá rí báyìí, àánú ẹ ni mo wá tọrọ.
Ìgbà bó ṣe ń jẹ fùkù ló ń jẹ àmọ́ kò sóríkèríkè ara ẹran tó mọ̀.
Ṣé òun bá wa kọ́ ni?
Ìwọ ọmọ tó fojú mi rí sẹ́yìn ni. Àìmọye bí tẹ́lẹ̀ ti ta mi tẹ́ ta omi rẹ̀ sí mi lára. Ṣé mo sọ̀rọ̀ ni?
Kí ni mo gbé, kí ló ń jù yìí?
Ọlọ́run wá ṣe ń sìn, Ọlọ́run wá fi rìfáàsì sọ̀rọ̀ ẹ̀. Àgbàlá gbówó lọmọ yín lọ́wọ́ ni, àbó mọ̀.
Kí la wá sọ kí ló
Àwítán sìn wá wá síwájú mi, olóhùn wáṣẹ́, mo dá lé iṣẹ́ lẹ̀ ni. Ebi ibi ìjẹkújẹ náà lẹ̀kẹ́ ti rí gudugudu yìí láì ṣe pé oyin ta ẹ́.
Mi ò mọ̀ wò pé ọ̀rẹ́ mi ni ẹ, mi ò ṣáà tí ì kọjá àyè mi ti bá bẹ̀.
Wò ó, níbi tá a bá dé yìí, mi sọ pé mi ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n at my convenient time, má ní mi lára o, ìwọ.
Kò dáa o.
Lọ́wọ́ ìyá ọwọ́ ẹni kìíní mi wà máa fún.
Kíní mi wà lọ́wọ́ ẹ.
Mo lè fọ́.
Àwọn ìfọ́ sì ni.
Kí ló mí? Wọ̀kàrà dáadáa yìí. Yes.
Kò dáa o. O fún mi ní àìdíà yìí pé o mú mi sínú.
Ọ̀gbẹ́ni, máa gbá ẹ̀ ń pa síta o. Mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ tí ó wá bá mi jàǹbí ni. Mo rẹ́kẹ́ gidi. Màá ní ká máa ṣí adálẹ̀ fún ẹ̀mí ráyè o.
Nínú ilé ọ̀rẹ́.
Folúkù ń kọjá yìí o.
Kí ló ń ṣẹlẹ̀? Látara láti òòlà oúnjẹ.
Mo pé ló máa ń pọ̀ nígbà ẹ̀gàn. Èrò máa ń pọ̀. Ẹ àti látàárọ̀ láti ní kẹ́ fún wa lóúnjẹ. Ọkọ̀ wọn bíbá yìí.
Ṣé tí wọ́n dàgbà
Látàárọ̀ láti sọ fún ọkọ̀ oúnjẹ wa fún wa. Báwo ni? Ṣé wọ́n ń jẹ oúnjẹ yẹn? Mo ti sọ fún ẹ, ìyá kan níbí báyìí tí wàá kì kò disappoint mi rí. Mo sọ fún ẹ pé tó bá dé bí wàá fọ́. Báwa ṣe máa ń jẹ́ nìyẹn.
Ṣé ẹ enjoy service wa?
Ah, madam, ìbá mo gbé bẹ́ẹ̀kì mi wá ní. Mo ti sọ fún pé tó bá dé bíbá ìyá kan kò pé méjì gbogbo àdúgbò yìí. A ti máa ń jẹ́ látàrí alápẹ̀rẹ̀ tipẹ́tipẹ́.
Ẹ ṣe, Ọlọ́run ọkùnrin ni. Àǹtí, ṣẹ́yìn náà enjoy?
Oúnjẹ tó náà ní mo gbádùn oúnjẹ.
Ẹ bá mi máa tọ́jú ọkùnrin dáadáa o.
Problem, baby mi ni wọ́n.
Ẹgbẹ́ ìbílẹ̀ kó má tọ́jú mi. Obìnrin pọ̀ǹda ìmí ni màá tún gbé wá bíbá yìí tó bá dọ̀la.
Ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ní fẹ́ ṣe bẹ́ẹ̀, obìnrin ni wá àwọn méjèèjì. Tí obìnrin lè máa support obìnrin ẹgbẹ́ mi, ẹ má try ẹ o, ẹ má fẹ́ wọn wá bí o. Ẹ ṣe.
Ó mọ̀ pé bí náà bá.
Bàbá, à ń tí òun ra change wa, ẹ lè fún mi ₦100, change mi yìí kó ₦100 lọ́wọ́ yín.
Báwo lẹ̀yin ọmọdé ṣe ń ṣe báyìí? Ẹ́ gbogbo èèyàn mọ̀ yìí pé ₦200 ló ń gbé láti Ṣapátì mẹ́ẹ̀ dé estate mi. ₦200 ló ń gbé èèyàn kọ̀ọ̀kan. ₦400 lówó yín. ₦100 ní change yín.
400 àbí báwo? Àṣẹ ń ṣe àṣẹ ń gbé ni.
Ṣé mi ṣe wọ̀kadà ni?
Bàbá, ó yẹ kẹ́ ti sọ fún aká tó kúrò ń bẹ̀, and moreover tí ọ̀rẹ́ náà máa ń gbé bẹ́ẹ̀ àwa méjì.
Ó ṣàárọ̀, mi ò fẹ́ wàhálà láàárọ̀ yìí o, kẹ́ kúrò lọ́nà fún mi.
Ó ṣàrò bíbá, a ní ìpínlẹ̀ ẹ fún mi change mi tó kù.
Ṣé tó lóore náà ló ṣe wá gbọ́ bàbá ilé tí?
Jọ́tòrò lọ, jọ́tòrò lọ, jọ́tòrò. Má bá mi sọ. Tó bá yẹ pé ìwọ ni báyìí, mo mọ nǹkan tó máa ṣe fún bàbá yẹn. Mo mọ nǹkan tó máa ṣe fún bàbá yẹn. Mo mọ nǹkan tó máa sọ. Jọ́tò kó sì kúrò lọ́nà. Ó máa yọ, Ọlọ́run máa yọ owó mi kúrò lára yín.
Nítorí ₦100 ó gbá mi létí.
Ó jẹ́ kí n sàn kọ́kọ́ fún ẹ. Àtorí àtọrùn kò sí ìtẹ́sẹ̀ ò lè gbé sáré. Jóná. Ṣé òun kéré mi ni? Wo jẹ́ n sàn kọ́kọ́ fún ẹ. Ṣorí style táwa mẹ́rẹ̀ẹ̀ta sọ fún ẹ pàfẹ́ yẹn. Style yẹn ni kò rán. Má bá mi sọ, ah, but jóná, hold on, because me understand nǹkan tó ń sọ. So bó ṣe ń wọ àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn,
Ṣé àjọ èèyàn tí ò lè afford láti san owó aṣọ yẹn? Tó bá fẹ́ kí n ṣe wèrè fún ìwọ bọ̀bọ̀ yìí, style ta choose ẹni kò rán. Babe, can you imagine? Tó bá mọ nǹkan tí bọ̀bọ̀ fashion designer, tó bá mọ nǹkan tó bá mi sọ lórí fóònù, ó ń béèrè lọ́wọ́ mi pé ṣé àwọn lè afford láti sanwó style yẹn.
Ah, ó stupid. Because tó bá Stupid ni kò ní máa fojú underrate wa.
Ó stupid.
Èló gan ni ìyá ẹ̀ ránṣọ tó ń rojọ́, tó ń ba èrò tí wọn náà dẹ̀ ń pick ẹ̀ tó ń ba rojọ́ bẹ́ẹ̀. Hey, gbà mí. Peace ló bá dé.
Faith, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá tí àwọn èèyàn kan jàǹtà ni? Tẹ̀ wọlé òde tí gbogbo ìfẹ́ tì í bolẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Ṣé kò tó ń torí? Ẹ kí ló dé tá à ń bára wa rìn ká má lè bára sòótọ́ ọ̀rọ̀?
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, ẹ̀yin èèyàn yín ẹ dá o. Ṣọpẹ́, bí Ṣọpẹ́ ṣe wà yẹn ká má lè help ẹ̀. Ah, tó bá rí ibi tí mo ti rí ọmọ yẹn, ó ń ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà lójú rin. Ojú rin.
Ẹ bọ̀ babe, wait. Nǹkan tó ń sọ kò yé mi. Ṣé Ṣọpẹ́ ló pè é jókòó tó sọ fún ẹ pé ìyà ń jẹun ni? Because mi get ẹ.
So ọmọ yẹn ní ìdá ti pè mí kí n tó mọ̀ pé yà ń jẹ. Ẹ̀yin èèyàn yìí máa le o. Àti wọn náà mo ráyọ̀. Wọ́n dẹ̀ ní ẹ, ó lọ́ọ̀rọ̀ ọmọ yẹn, aṣọ owó epo ní ẹ. Owó epo.
You know, so nítorí ọ̀rọ̀ Ṣọpẹ́ ni wọ́n ṣe kó action àti effect ó wá kó bá wa méjèèjì nínú ilé. Ṣebí lọ́jọ́ kìíní àná ọmọ yẹn jókòó síbí báyìí, ìwọ yìí tó jókòó yìí ó jókòó síbí báyìí, tí gbogbo wa tá à ń sọ fún ọmọ yẹn pé kó lọ wáṣẹ́ ṣe, èmi yìí in particular mo sọ fún ọmọ yìí, mo ní pé kó lọ wá iṣẹ́, bó ṣe jẹ́ iṣẹ́ kékeré kan, àlè sọ̀rọ̀ kọ́bọ̀ á máa gbàbẹ̀ wọlé, then àwa mẹ́tẹ̀ẹ̀ta á dẹ̀ máa support ẹ̀ pẹ̀lú nǹkan tá a bá ní. Ọmọ yẹn wá, Ọlọ́run wá gbàdúrà ọmọ yẹn, ọmọ yẹn wá ríṣẹ́ sí ọ̀dọ̀ ọlọ́kà, ó wá ń ro àmàlà, ọmọ ọlọ́mọ ó mú hustling ẹ̀, ó activate hustling mode ẹ̀, ìwọ wá sọ pé ìyà ń jẹ ọmọ yìí. Babe, ó hustle ni. Yes, hustling lọ pé ọmọ yẹn ó ṣe kí ni, ó activate hustling mode ẹ̀. Yes, ó activate hustling mode ẹ̀ ni. Àwọn náà ṣáà hustle, àwọn náà ṣáà hustle. Let the girl be, let her hustle. Jẹ́ kó kọ àmàlà dáadáa, kó mọ bó ṣe rí lára, let her hustle.
Ah. Stress ara, má stress ara rárá. Ṣáà Alábí Ṣọpẹ́ ni àbí the little ta ni aṣáà ń fún tó bá bá wa a máa fún jọ kí wàá ní nǹkan tó special pé ó ń ro àmàlà lójú rin, kò ṣáà ń ṣe inú rin tó gbóná, so kí nìkan tó special bẹ́ẹ̀ pé mo ń ṣiṣẹ́.
Ṣé bí irú iṣẹ́ yẹn la wá ń sọ?
Faith, mi like nǹkan tó ń sọ o, mi ò like ẹ rárá rárá. Ọmọ yẹn ó activate hustling mode ẹ, ó ń kọ àmàlà. Wọ́n ṣébi tó bá dé pé àmàlà lọ́mọ yìí máa kọ tó máa fi ṣoríire fọmọ yìí sílẹ̀ o, ó hustle ni o. Àwọn náà ṣọ àṣà hustle àbí kí ló dé? Mi ò like ẹ o.
Fashion designer kò pẹ́ tó pè ló wọlé yẹn o, tó kó action dé.
Ó ka ṣọ́ọ̀kì lọ, ó jẹ́ kó èdè pé kó mọ̀ kó tó máa rọ̀ fún ẹ.
Ó ti má fún ẹ láì hypertension lórí ọ̀rọ̀ ọmọ lọ́mọ.
Ayé kò jẹjẹ àlọ́ Ọlọ́run. Èyí máa tẹ̀ dá díẹ̀ lórí bẹ́tà àtàná yẹn. Ní ìdájọ́ àná lọ, ẹni tẹ̀ ṣọ́ ọ̀nà bọ́ lórí burúkú ìmẹ̀sí yẹn tó máa fẹ́ gbà ní ilé báyìí.
Àbáwọ̀ èdè kìí yọ fífi pamọ́, máa kó gbogbo ẹ̀rọ sí pẹ̀lú pé máa kó síbi, máa kó síbi, ẹ máa ṣàkáǹtì rẹ̀ lọ́kọ́ ìka máa wẹ̀. Ó ti dá bọ́ sí mítò ni ọ̀nà mọ̀rọ̀rùn kí rèé mí kìrẹ́ dẹ́dẹ́. Ayé ìlọ́mù tẹ́lẹ̀ yóò rí kíní gbóná ọ̀nìyàn burúkú ní ọ̀rẹ́ ẹja rèé o gbẹgbẹrẹ àwọn jẹjẹ láti mo dáràn ọ̀jẹ̀jẹ̀ láti rùdórí ìwé mẹ́tọ́ sọ pé ẹgbẹ̀rún gbowó pẹ̀lú àti orí àti orí ìwọ jẹun
Láti ìrù àbáyọ ọyàn ọtí nílá rírí.
Ṣùgbọ́n ǹgbọ́n ti bẹ̀rẹ̀ ẹja láti ìrù náà ọ̀yẹ́ ló mọ̀. Gbọ́ ti dọ́là ọ̀ kọ́ mi báyọ̀ pa tó ọdún kú mọ́ yábọ̀ sí níbi pé ó mi sọ̀kọ́. Nítorí pé kí sọ̀kọ́ bá gbá yìí àlọ́ bẹ́ẹ̀. Pẹ̀lú tí mo bá rí wájú ẹ̀kọ́ mi mo rẹ́dẹ́dẹ́ ṣó ń kọ́ ọmọ rẹ̀ kọ́ mi náà.
Mo yọ ọ lówó jẹjẹlé àjẹjẹlé ọ̀sán, mo tún ṣàánú rẹ̀, mo gbọ́dọ̀ kó ọ ọtún sánná o àbí ọmọ ẹ̀ ń dìlíbà.
Ẹ ò ní bínú ni. Sórí machine tó gbé fún mi yẹn, bàbá olórí burúkú machine ni. Bó ṣe ń da bí clutch ẹ̀ ṣe ń daṣẹ́lẹ̀ ni bírèkì náà ń fail. Mi ò tẹ̀ mọ́ mo gbogbo owó tí mò ń pa orí ẹ̀ ni mò ń ná sí.
Ọ̀kadà tèmi èso hàn ọyẹ́ mo láǹdì original.
Nítorí pé ní Sunday.
Èní Sunday pẹ̀lú ògìkóró kó pẹ́rẹ́mù. Ọ̀kadà tèmi ìdá ayé rẹ̀ ní sùn o.
Ọ̀jẹ̀ mi lọ fún mi lọ. Mo ṣe mi lọ yẹ mo kó sápò kékeré ni o máa gbé ọ̀kadà ń bẹ́ẹ̀ máa mọ òkè rẹ lọ.
Àìrọ̀ má ṣe pé ìyẹn.
Sẹ́ẹ̀fẹ̀ rọrùn.
Má gbọ́kadà lọ́jọ́.
Ẹ̀wọ́n ni kí n má gbé lọ. Mo ti gbé yè lọ.
Mo máa tú mi láṣìírí síta ni.
Ọmọ bẹ́ẹ̀ lẹ́lẹ̀.
O lè gbógi, má gbọ́kadà lọ.
Sọ̀rọ̀ lágbáyé rẹ̀.
Lẹ́mi lẹ́yìn. Ọ̀gá kí n fi ògì gbọ̀kadà.
Ọ̀gá Ṣọpẹ́ ikọ̀ ajé tí gbogbo nǹkan rí báyìí. Níbo lè wà tó dẹ̀ wó bá nínú báyìí?
Ah, ọ̀rẹ́. Mo wà ókè jàre. Mo wà ní.
Mo rí mú eléyìí tí sọnù.
Kí ni?
Nǹkan tí mo rí lénìí, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Ó kọjá nǹkan tí mo lè máa fẹnu ròyìn. Ọlọ́run ọba o. Ó ṣàmọ ọkọ̀ ọ̀gá wa, Mr. Mafolu.
Ṣé Mrs. Folúkù?
Ẹ̀hẹ́n, Mr. Folúkù. Mo rí máa yẹn lénìí. Condition tí mo rí wọn, ah, ó terrible. Ò ní believe pé máa yìí wa ọ̀kadà. Ó wa ọ̀kadà nígbà tí mo dé páàkì gan, ọ̀kadà ẹni mo fẹ́ gbé. Bí mo ṣe rí báyìí, mo yá sáré hide ojú mi. Tẹ́lómi fi gbọ́kadà wọn. Ah! Wo ìṣẹ́ ń bá máa yẹn fi ra tó bá rí wọn, Ọlọ́run ọba, wàá fẹ́ lè máa fún wọn lówó.
Kí wá ló mú wọn dé level yẹn? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, kí ló ń sọ yìí? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ṣé ò lágbára ni? Nígbà téèyàn mú gbogbo property wọn tó lọ fi yáwó ní bank láì jẹ́ kọ́kọ́ mọ̀ sí i, tó fi ń di pé wọ́n ti iléeṣẹ́ wọn ti gbogbo nǹkan tán nípa. Ṣé bí iléeṣẹ́ wọn tán tì ló jẹ́ káwa wà bí ta wà lẹ́ni tá a dẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ yìí? Ẹ́
Ọ̀gá ọ̀, àfi kíyàn máa gbàdúrà sọ́lọ́run kọ́lọ́ máa fi owó flash èèyàn tó lọ́nà fowó flash wọn lélẹ̀. Ṣé ni tó ń sanwó fún àwọn èèyàn tẹ́lẹ̀ ẹ́ ló wá dẹni tó ń wa ọ̀kadà téèyàn máa tún rí, téèyàn máa tún fún lówó? Ọlọ́run má máa fowó flash wa o.
Ọ̀rẹ́, flasher lọ́lọ́run jẹ́ fún wọn. Ọlọ́run flash wọn seriously. Ó dẹ́rù bà mí o, ó dẹ́rù bà mí. Ìmọ̀ pé mo lè ríru máa yẹn nínú condition yẹn rárá rárá. Ó lágbára. Ẹ jọ̀ọ́, ṣó ti bá mi káwọn aṣọ tí mo fọ̀ sẹ́yìn?
Mo ṣe ẹ̀ka tán náà ni mo dẹ̀ fẹ́ ní kékeré ra káàdì mi kí tẹ̀lé sọ.
Òun má pẹ́, tètè lọ, tètè lọ, tètè lọ. Ó ga ọ́.
Ẹ fúlì, kì í ṣe nǹkan tó ń sọ yìí ó dẹ̀ dá ẹ lójú.
Aláyé mi má sọ bẹ́ẹ̀ mọ́, ó dá mi lójú gidi gan. Èmi ò lè fún ilé F9. Orí site máa wà lójoojúmọ́, tí n bá sùn tí n bá jí, orí site ni máa ń wà.
Dúró, ṣé ìwọ sì wọ́n mọ́mọ́ lórí sáìtì?
Àwọn ọmọ pọ̀ gan lórí site gan, ẹ má yẹn parọ́ fún yín o. Ẹ wá yẹ já yín sí kinní kan, ẹ ti gbọ́ nípa iMessage rí.
Táyé àtijọ́ ta ti lò, ta ti drop yẹn, ta ti pa tìyẹn.
Ẹ bí mo ṣe ń wò ìmùlẹ̀ lánú lẹ̀. Ayé àtijọ́ lẹ́yìn sọ, nísìnyí ibẹ̀ làwọn ọmọ gidi wà, àwọn ọmọ tó fresh gidi.
Irọ́ ni.
Ẹ̀wẹ̀ má yẹn parọ́ fún yín, fẹ́ gbọ́mọ kan fún yín. Dáa sí mi lórúkọ ẹ̀, ọmọ ẹ̀ rúùmù rúùmù, ó ti wá pupa wá fine.
Orí ẹ wà bẹ́ẹ̀. Orí ẹ wà
Ní máa dùgbà láyé.
Inú mi dùn ó.
Ọmọ tó jẹ́ white material sí ni ọmọ gidi yìí.
Mo rú àwọn tí mo fẹ́, ó mọ ẹ, ó ṣáà dúró tó set dáadáa mi. Fólíkè. Báwo padà?
Respect.
Pàdé mi, orí ẹ wà Fólí fólì.
Bàbá o.
Commissioner for Women Affairs.
Bàbá o.
Ó jayé jù.
Ẹ̀yin náà ní bá gbó tàwa o.
Ṣó ti yé yín? Tí n bá ti rí yín, inú mi máa ń dọkàn mi máa ń balẹ̀, mo máa ń bí happy gidi gan ni.
Ẹ wá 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 máa gbọ́. Má lọ dáràn tí agbára kéè fúnra ẹ̀ tí ò ní ká o.
Àlàyé mi lè dáná. Tí n bá ti wà pẹ̀lú ẹ̀yin tèmi, inú mi máa ń dùn gan.
Ẹ ò mọ̀ kó tó ṣẹlẹ̀ fólì, ìwọ wá máa lọ.
Àlàyé kan ń bọ̀ mí lọ́wọ́ látà, ẹ mẹ́ẹ̀kọ́ mi bó sí yín lọ́wọ́. Ó yẹ kó ti yé yín náà.
Bí
Ó ṣe kókó, máa wọ̀ gbówó lálẹ́ yìí.
wàá rí wàá rí wàá rí wàá tó ti yẹ wàá tẹ̀ sí ẹ.
Ó ti yé yín. Ẹ má yẹ kó pẹ́ jẹ̀ gbọ́n mi o.
Kò sí wèrè wàá tẹ̀ sí ẹ.
Wọ́n fọ́ bàbá àgbàlagbà.
Orí ẹ wà bẹ̀.
Respect bàbá.
Ó ṣe fólì.
Wàá gbà yìí.
Ee, àpàlà òkè.
Ọ̀rọ̀ wà. At this point, mo feel pé o need láti ṣọ́ra fún bọ̀bọ̀ ẹ̀.
Wá kí èmi ò lè sinmi. Mo ní ìdá ọmọ àwọn tó set ẹ ọmọ bí fóònù ṣe jẹ́ náà.
Má jẹ́ kí bọ̀bọ̀ ẹ̀ báyìí láyé jẹ́ o.
Ok, mo ti gbọ́. Màá yí ilẹ̀ díẹ̀. Kò sí wèrè. Àfà báwo ni? Báwo ni?
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Kí ni?
Owó tí mo béèrè.
Ṣọpẹ́, Ṣọpẹ́, ah, hey. O kì í gbàgbé nǹkan. Tó bá ti béèrè nǹkan lọ́wọ́ èèyàn báyìí, tó ti pẹ́ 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 o, téèyàn ti máa fi pé bóyá o ti gbàgbé, wàá kàn rọra béèrè padà wẹ́rẹ́. Mo mọ nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́ owó. Ok, tí n bá ti ṣetán, wàá transfer ẹ̀ sí ẹ. Thank you. Àmọ́ ọkọ mi, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kan. Sórí ilé ayé tá a wà yìí, ó gbà jẹ́jẹ́ o, ó gbà kéèyàn rọra máa ṣe jẹ́jẹ́. Àti pé gbogbo nǹkan tó wù kéèyàn ní nílé ayé, ìwà lẹwà ọmọ ènìyàn. Ó ṣe kókó kéèyàn níwà gidi. Ìwà rere òun lẹ̀ṣọ́ èèyàn. Sórí tí obìnrin bá rẹwà, kó jẹ́ pé òun ni arẹwà tó dáa jù ní gbogbo àgbáyé, tí ò bá níwà gidi lọ́wọ́, ó máa máa kàbùkù káàkiri. Kéèyàn ní gbogbo ọrọ̀ ilé ayé, kó ní owó gidi lọ́wọ́, tí ò bá máa níwà gidi, àwọn èèyàn ní ṣàpọ́nlé ẹ̀. Ní gbogbo ibi kíbi tó wù kó wà nílé ayé, mo fẹ́ kó máa ṣe dáadáa, kó dẹ̀ máa hùwà rẹ̀ ní gbogbo ìgbà, kó máa rántí ọmọ ẹni tó ń ṣe ní gbogbo ìgbà. Gbogbo ibi tó bá ń wà ní ayé, gbogbo ibi tó bá ń dé, máa ní ìwà gidi. Máa hùwà gidi sáwọn èèyàn, máa ṣe dáadáa sáwọn èèyàn. Má hùwà burú, má ní ọmọlàkejì ẹ̀ sínú, má lára ọmọlàkejì ẹ̀, má bọ́ ọmọlàkejì ẹ̀ jẹ́, pàápàá jùlọ nílé ẹ̀kọ́ ẹ̀. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ṣàánú mi o. O ṣáà mọ̀ pé púpọ̀ ní ẹ lọ́wọ́ wa. Jọ̀ọ́ torí Ọlọ́run, ìwé ta ní kó lọ kà yẹn báyìí, òun ni kò gbájúmọ́. Sórí gbogbo nǹkan tó bá ti nídìí, ìwọ ṣáà máa bí mi. Tó bá bí dáàdì ẹ̀ tí wọ́n bá fún ẹ, padà wá bí mi máa fún ẹ sí. Ṣó ti gbọ́? Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣó ti gbọ́ ọkọ mi? Mo wá ń gbàládùra gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbàládùra lójoojúmọ́. Kọ́lọ́run kó tiẹ̀ jọ nínú àánú ẹ̀, ó kàn ra fún mi lẹ́mìí gígùn díẹ̀ sí kí n lè fi ṣìkẹ́, kí n fi tọ́jú ẹ̀, kí n fi bà ẹ́ jẹ́ dáadáa. Ọkọ mi.
Thank you, ma. Ikú kankan ò ní pa yín. Èmi náà wá ń ṣèlérí fún yín pé mi ní yọ ọmọ burúkú. Ìjẹ́ máa fèsì ẹ̀kọ́ mi.
That's my friend.
Ó mà ṣe o. Mami. Tàbí kí òkè. Ọmọdé pìtù fowó ṣe rè. Mo lọ sọ fún mi pé ṣe kéré jìnnà sí ọdún ìbànújẹ́. Wípé ìbànújẹ́ kọ̀ọ̀kan tún jẹ́ tèmi mọ́. Lédè gbàgbé lébi tẹ̀ ṣe fún mi, màmí. Ọ̀nà máa tẹ̀lé mi ní ibùdó ayọ̀. Kí ló ti ṣòro wá fi ìjọba nínú ayé wa? Mọ́mí, please.
Mommy, please help my dad. Kálí kúrò nínú ìjọba burúkú tá a kó sí. Mommy, please.
Ibi tí mo rán ẹ ń kọ́.
Bẹ́ẹ̀ni, mo ti lọ sọ́dọ̀ ìyá ilé ìlúbọ yẹn. Mo dẹ̀ ti sọ fún wọn pé kó bá wa gbé ìlúbọ ẹ̀mí wá. Nítorí the last one tí wọ́n gbé wá, ó di kókó, ó dẹ̀ ti wọ omi. Mo dẹ̀ ní tó bá tún gbé eléyìí tó gbé wá lásẹ̀ tó bá gbé wá, nígbà ní bá wọn rajà míì mọ́ o.
Mo ṣe àdàpọ̀ ìwọ ńkọ́?
Mo lọ sọ́dọ̀ bọ̀dà Múkáílà ẹlẹ́ran, mi ò bá wọn bẹ̀, mo rán ìkejì wọn sí wọn. Wọ́n wá ní wọ́n máa gbẹ́ran wá láàárọ̀.
Ó dà, ó yá, ẹ ṣe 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 ṣe, àwọn kọ́sítọ́mà wà nílé dáhùn. Ibi tí mo rán ẹ lọ ńkọ́? Ibẹ̀ náà mo fẹ́ lọ mà. Bọ̀ mo ní kí n sọ fún yín pé bọ̀dá tó wọṣọ black yẹn tọ́jú orí èèyàn síwájú. Oúnjẹ tó jẹ wọ́n tì ní, tó wọ́n ti lọ máa fún yín mà. Ó dà, ó yá, tètè lọ síbi tí mo rán ẹ. Má pẹ́ o, má pẹ́ o, bí mo yẹn sọ fún ẹ yẹn o. Ó yá, báwo ni ṣó ti rọ̀ dáadáa? Kí ló dé? Ṣo fẹ́ bá ṣẹ́ jẹ́?
Ẹ má bínú ọ, ìgbà tí mò ń jẹ lọ́wọ́ mo rí bẹ́ẹ̀ ṣe ń nà ọmọ yẹn. Ẹ máa take it easy pẹ̀lú àwọn ọmọdé yìí because táwọn èèyàn bá ń kọjá lọ sìn bẹ́ẹ̀ ṣe ń nà wọ́n yẹn máa wò pé ṣé ẹ lè treat àwọn ọmọ tẹ bínú fúnra yín bẹ́ẹ̀.
Tó bá jẹ́ àwọn ọmọ mi ni wọ́n lè run ṣọ́ọ̀bù run fún mi, wọ́n lè jẹ́ ṣọ́ọ̀bù run. Torówó ni mo fi ṣí. Irú ẹjọ́ wo lẹ wá ń dá fún mi?
Bó máa tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ṣe mistake lẹ da nǹkan inú, kí lẹ máa ṣe fúnra yín?
Kó lè dànù lọ́wọ́ mi torí pé mi kì í ṣarungún, mi dẹ̀ lè gbàdúrà pé kí iṣẹ́ adúrú ṣọ́ọ̀bù yìí kó bàjẹ́. Ṣé alámọ̀ tẹ́ ń wò yìí, arúgbó ọmọ ọmọ òṣì ni. Mo ti sọ fún kó lọ, mi mọ̀ nǹkan tó ń dúró ṣe. Ojoojúmọ́ ló ń da nǹkan mi nù, ló ń fọ́ nǹkan mi. Ṣé kó jẹ́ ṣọ́ọ̀bù run fún mi ni?
With due respect ma, bí èlò ni ó jẹ tó dànù yìí?
Eléyìí tó dànù ibi ₦800 ni. Àwọn tó dẹ̀ ti ń fọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó ti ń dànù náà tí bá calculate gbogbo ẹ̀ báyìí bí 10,000.
Bíi 10,000 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, kọ́lọ́ wọn máa fi àtijẹ́ wa síbi tó nira o.
Bọ̀ kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Ah, ṣe bọ́rọ̀ ìyá kan náà ni.
Ọ yẹ kìnìún yẹ.
Ṣòro bí òun ò lè rí wa níbi tó ga lọ́la ni, àbóhùn lọ lọ́nà, ṣòro bí a lè ga ni. Tó kàn wọn máa treat everybody, gbọ́n tó bá ti ń ṣẹ́ lọ́dẹ̀ la máa fìyà jẹ. Ah, wọ́n ti sún mi o, mo fẹ́ kúrò ńbẹ̀ o.
Ọ̀rẹ́ mi Ṣọlá, à ń jẹ́ kó sún wa, má jọ sún ẹ̀. Sórí àti ìríṣẹ́ sí ilé epo, àdè tí ìríṣẹ́ sí bòmíì, so ilé ìta rí iná làwọn máa ṣe lọ. Tọ́rọ́ kọ́bọ̀ tá dẹ̀ ń rí gbà ń bíbẹ̀, a ṣáà ń rí lò. Tá bá kúrò ń bíbẹ̀ ń sìn, ibo la fẹ́ lọ? Ibo la ti fẹ́ rí tọ́rọ́ kọ́bọ̀ tá à ń lò? Wọ́n ọ̀rẹ́ mi, já máa forí tì í lọ. Sùúrù tó lọ́jọ́ ni. Kò ní pẹ́ dá mọ́. Dẹ̀ máa wá lákọ̀rí ara ẹ̀ o. Òun kọ́ ló ń jẹ́ ìyá kan o. Ó yá orúkọ lónìí.
Kì í ṣe òun ló ń jẹ́ ìyá kan.
Wọ́n ní ó máa kan. Ó ní ṣọ́ọ̀bù tó tóbi, ṣọ́ọ̀bù ńlá tó ju titi ẹ̀ yìí lọ. Tó dẹ̀ tún ní ọmọọṣẹ́ tó pọ̀ gan-an.
Ah, ìyẹn ga o.
Tó bá dẹ̀ rí àwọn kan tí wọ́n yẹn ń sè, ó ju titi ẹ̀ lọ by far.
Ó ga o, ìyẹn dẹ̀ wá ga o.
Ó kàn ń ya orúkọ ọmọ yẹn lónìí. Kọ́píkọ́pí ló ń ṣe. Bọ̀ èmi ṣàmọ̀ wípé tiwa máa da. Ó jẹ́ ká rò ó jàre. A máa ti lọ náà bẹ́ẹ̀ ni. Tí kò tá lè ṣe sí.
Ọmọ kékeré ara ẹ̀ lójú ẹ̀ ti rí gbogbo nǹkan tó tó yìí.
Ìgbà tí kò sówó yẹn lọ́wọ́, tó jẹ́ pé màá ti dáàdì mi nìkan ni.
Okay. Tó bá rí ọ̀run ẹ lọ sí school, so ready láti padà sí school?
Màá lọ sà, inú mi á dùn. Kí n bá lè máa ran dádì lọ́wọ́, ló jẹ́ kí n máa lọ iṣẹ́ tí mò ń ṣe yẹn.
Ok, jẹ́ ká ṣe báyìí. Bí ìgbà wo ni mo lè wá sílé yín tí màá rí dáàdì?
Iṣẹ́ tí dádì ń ṣe kò lè jẹ́ kó gbélé sà.
Iṣẹ́ òun dáàdì ṣe?
Security ló ń ṣe lóòtẹ́ẹ̀l and then wọ́n máa ń wa bike.
Ẹ ká ọkọ lẹ́bàá, mo ti ready láti máa lọ sọ́jà.
Ẹ ti kọ́?
Ẹ mo ti kọ list ẹ lọ.
Bí èlò wa lè máa jẹ́ báyìí?
Ẹ total sum 11,500.
Kàtà sọ pé 12K àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ẹ gbà. Màá transfer ẹ̀ sí account yín, ẹ máa rí kẹ́ tó débẹ̀.
Okay, sir.
Ẹ má pẹ́ o.
All right, sir. Okay, now.
So ní security àti ọ̀kadà ní láti ṣé èèyàn tó wá pọ̀ jù fún wọn ṣá? Ọmọ mẹ́rin orí bọ́ọ̀lù ń kó mi yọ. Ọlọ́run ló yọ mí o. And mo jẹ́ ká kúrò lórí ìyẹn jàre. Oníkálukú ilé ayé yìí ló ní time tọ́lọ́run sọ pé ó máa bọ́lẹ̀ nínú mọ́tò. Tó time tiẹ̀ ti pé nìyẹn. Àbí? Ẹ ò mọ̀ kan. Jẹ́ ká sọ̀rọ̀ later because mo náà lè jọba yìí. Ẹ wàá gba ìrírí ẹ wà bẹ̀. Ké o máa gbọ́n kò sílẹ̀. O rántí ọmọ tí fòlè fẹ́ gbé fún mi lọ́jọ́ yẹn? Ọmọ pupa kan báyìí tó lómi lára díẹ̀ yẹn, wọ́n máa nà ọmọ yẹn ti kú.
Ẹ kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Lọ́rùn ọba ń gbọ́ bí èmi náà ṣe pariwo èyí nìyẹn, kò rí pé Ọlọ́run kò mí yọ gan. Because tó yẹ pé ó ti tẹ̀lé mi lọ́jọ́ yẹn, ọmọ yẹn máa kú sí mi lọ́wọ́ o. Ọ̀dọ̀ mi ló máa kú sí. Ta ni mo fẹ́ sọ fún pé mi kọ́ ni mo pa mọ́ tó máa believe? Ìwọ fúnra ẹ tó jọ́ rẹ̀ mi, ṣé wàá believe pé mi kọ́ ni mo pa?
Adébáyọ̀, orí ló yọ ẹ o. Ṣé ló yẹ kó o di orí ẹ̀ mú báyìí kó ní ẹlẹ́dàá mi mo dúpẹ́?
Mo dúpẹ́.
Ó yá, ṣe bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o tí mo fẹ́ wọn bára.
Ọlọ́run kó ẹ yọ gidigidi. Ṣé orí Nàìjíríà tó ń wò yìí, ìlú tó lófin ni. Ìwọ tó bá pààyàn, dandan nìkan pa ẹ́. And ẹni tá a bá bá pa lọ́wọ́ ẹ̀ ló fà pàjá. So Ọlọ́run yọ ẹ gan o.
Òun ló já apá bẹ́ẹ̀ fúnra mi mo dúpẹ́ fọlọ́ mi.
Then another thing tí mo tún fẹ́ bí ẹ, ìwọ tó dé láti JAMB, ṣé o ò rọ́mọ gidi kankan níbi tó ti ń bọ̀ ni tó fi wá di pé wá fẹ́ máa wọ́ ọmọ Nàìjíríà?
What's that? Kò síbi tí ò sọmọ gidi. Ó mọ̀ wípé gẹ́gẹ́ bí ìlú tí wọ́n bí mi sí, tí wọ́n forí mi sọ, kò ní dáa kí n gbé síbẹ̀ yẹn kí n tún mú ọmọ fẹ́ bẹ̀ yẹn. Tí n bá fi ọmọ bẹ̀ yẹn, ọkàn mi ò ní sí Nàìjà. Tí mo bá fi ọmọ Nàìjíríà yìí, máa mọ̀ pé ah, èèyàn kan wà Nàìjíríà tí mo fẹ́ lọ bá.
Àti pé lọ́hùn yẹn, gbogbo ẹ̀ náà depend lórí ibi tó bá jẹ̀ sí, àwọn tó ń bá rìn and you know and all those.
Ibo ni mò ń jẹ́ sí? Ṣé kò yẹ kí èèyàn rọ́mọ káàkiri? Tí èèyàn bá ṣe lè báyìí, kí èèyàn rọ́mọ gidi ni.
Ọ̀rẹ́ mi, mọ̀tì.
Èmi ò mọ tíjọ. Ìwọ tó jọ́ rẹ̀ mi, tó bá wọ́ ọmọ gidi fún mi, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀?
Débáyọ̀, mọ̀tì.
Ọ̀fọ̀ ni.
Ìbọn kí ló tó rẹ́rìn sí? Mo ń sọ nǹkan tó dùn mí fún ẹ, ó dẹ̀ mẹ́rin orin. Kí ló tó ń ṣe báyìí?
Dọlápọ̀, ṣọ́rọ̀ ẹ̀ ò tẹ́rìn ni. Mo níbi tẹ́mi sọ mi ti CV ẹ̀ sí, wọ́n ní kò sáyé mọ́, wọn ò ní ìdí ẹni, wọn ò ní ìdí èèyàn mọ́ bẹ́ẹ̀. So, tí ẹ̀ dúró ná, kí ni problem ẹ̀? Mo ní kó o ṣiṣẹ́, kó o fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, ṣe business. Má máa submit CV kiri, yé rìn kiri, yé wáṣẹ́ kiri. Kí ló ń ṣe ẹ́ ná? Ah ah, dúró ná, ṣé látìgbà tá a ti kúrò bí ta ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣé bí pa mí ni? Ṣe bí business à ń ta báàgì, à ń ta bàtà, à ń taṣọ ilé mi náà ń bá kiri. Kékeré mo dẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti di ńlá mọ́ mi lọ́wọ́. Ah, ọ̀rẹ́, stop láti máa wáṣẹ́, stop láti máa rìn kiri from one office to another, stop it. Fọwọ́ ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn àgbàlagbà ní pé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tan ní jẹ. Fi fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ náà, ó ṣiṣẹ́, ṣe business fúnra ẹ̀. Kò dá wà.
Ṣé ó yẹ kó mọ̀ mí kó tún máa ṣe mí? Ẹ́ ó ní kí n ṣe business, kí n bẹ̀rẹ̀ business, kí n ṣe gbá, kí n ṣe ibo mo ti fẹ́ rówó jọ nítorí tọ́lọ́run. Ẹ ṣé irun orí mi ni mo máa já lọ síbi tí mo ti máa lọ máa ṣe business, àbí ìkànnà ọwọ́ mi ni mo máa gé lọ fún wọn bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó mọ̀ mí kó tún máa ṣe mí ní kí ló tó ń ṣe báyìí?
Wọ́n bẹ̀rẹ̀ láti ibì kan, àbí o rò pé àwọn tó ní ṣọ́ọ̀bù ńláńlá yẹn, ọjà tó wà ní ṣọ́ọ̀bù ọjọ́ kan náà kò síbẹ̀ ni? Àwọn àgbàlagbà ló ní pé èsùn tẹ́rẹ̀ òun ló ń dibú. Ibi kékeré lèèyàn máa ti ń bẹ̀rẹ̀ tó máa fi dín ńlá mọ́yàn lọ́wọ́. Ṣé kò tiẹ̀ sú ẹni? Gbogbo àwọn ọ̀gá téèyàn ń lọ káàkiri, nǹkan tójú èèyàn rí nínú ọ́fíìsì wọn ẹnu èèyàn lè sọ. Advice tèmi ni fún ẹni wípé kó o bẹ̀rẹ̀ business, fi ọwọ́ ẹ̀ ṣiṣẹ́, kó o lè mọ nǹkan tó máa achieve láti bẹ̀.
Mo ti gbọ́ ọ, madam ṣiṣẹ́, màá ṣiṣẹ́, kò sí wàhálà, bọ́ mi ò lè dá ṣe o. Ìwọ náà ràn mí lọ́wọ́ o. Ó mọ kémi ìnẹ́lò mi wọ nìkan náà ni. Ṣé mo pàjọ wà lẹ́nu ẹ̀ ni?
Wo ọ̀rẹ́, má worry, tó bá jẹ́ tó nírànlọ́wọ́ yẹn ni mo máa support ẹ financially, máa support ẹ. Ibi tí màá tún wá support ẹ dé, màá tún mú ẹ débi tó ti máa rajà, màá tún máa fi àwọn tó máa tajà fún, màá tún máa fi hàn ẹ́. So kí ló kù tó ń wá kiri?
Ọ̀rọ̀ bùṣe, kò sí wàhálà. Gbà wá ní ká máa bẹ̀rẹ̀ sí ní lọ báyìí.
Èmi kọ́ ló yà, tó bá ti yáwó ó ti yé mi. Ìgbà tó bá ti ná ready, mo ti ready.
Wọn kan a ní choice, àwa ṣálá nídìí kọ́ lọ́wọ́ wọn, a máa ní láti dúró náà ni, ó ti yẹ, so that's it.
Ó yé mi, kó má bàa pẹ́ jù náà ni.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ó dẹ̀ dùn mí pé daddy ọ̀hún lè bá mi tí màá fi kúrò níbí báyìí. But ṣé bó ṣe máa ń pẹ́ kán tó dé nìyẹn?
Rárá o, mi mọ wá ìtọ́jú pẹ́ báyìí.
Ẹ tí mo bá ti rí wọn lẹ́nu, màmá rí wọn lọ́jọ́ mi. Ẹ sọ fún wọn pé mo dúró dè wọ́n dáadáa.
Daddy náà lọ dé.
How are you? Pẹ̀lẹ́. Ṣé kò sí?
Àwọn kúndé báyìí tí máa ń sọ fún yín, tó máa ń béèrè.
Bẹ́ẹ̀ni, mi ní Débáyọ̀ sir.
Áńgẹ́lì wa. Wò ó, ò ní ṣubú dànù. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Àwọn òbí á jèrè ẹ o. Ò ní kú fọ̀tàyọ̀. Wò ó, gbogbo nǹkan tó ń ṣe fún Ṣọpẹ́ ló ń ròyìn fún mi. Ah, èèyàn bíi titi ẹ ṣọ̀wọ́n. Ẹ inú mi dẹ̀ dùn. Èmi gan ti ń wo pé ìjọ́ kan ìjọ́ kan èmi pẹ̀lú àfojú kanra wa. Ah, ó ṣe lálejò ni.
Ẹnu nùnú mo ti wà nílé tẹ́lẹ̀, mo ń dúró dè yìí, mo fẹ́ máa lọ ní ẹ̀dẹ́ yẹn sà.
Ah, ó dáa náà. Ẹ báwo wà ní?
Ṣọpẹ́ jẹ́ ọmọ kan tó mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ wà very hardworking gan. Tẹ́ ẹ bá ní mind, daddy, mo feel pé mo lè bá yín change apartment tẹ́ ń gbé kí tó travel out padà.
Ẹ wò ó, báwo ikú ṣe mọ ló ṣe fi hàn ra. Ẹ má tún lọ dáwó nù. Èyí tẹ́ ẹ̀ ń ṣe fún yẹn náà ó ti dáa.
Ó wà òkè bọ̀, ibẹ̀ yẹn tún máa wà òkè jù báyìí lọ sà.
A jẹ́ pé ẹ bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Kò sí problem.
Irú favour burúkú wo nìyẹn? Àkọ́kọ́, mo kéré sí bọ̀dá yẹn. Irú rẹ̀ ẹ̀dẹ̀ wo nìyẹn? Mi ò lè fẹ́ wọn láéláé.
Ṣọpẹ́, ṣé wo mọ̀ pé kò sí kékeré ìfẹ́ ṣá? Wò ó, jẹ́ ẹ sọ fún ẹ, kò sí ọkùnrin tóbìnrin ò lè bá dọ́gba. Ah ah. Ṣé o mọ̀ pé tí ọ̀rọ̀ wa àti ẹni tá à ń sọ yìí, tọ́rọ̀ yín bá wọ̀ tán, ó lè gbé ẹ travel? Àbí ṣé condition tá a wà yìí ṣó tẹ̀wọ́ lọ́rùn ni?
Lóòótọ́, kò tẹ́ mi lọ́rùn. But daddy, ṣe fẹ́ tí mi sí nǹkan tí kò tọkàn mi wá ni.
Ẹ Ṣọpẹ́, èmi ni mo bí ẹ o. Mi ò dẹ̀ lè rí iná ńlẹ̀ kí n tiẹ̀ sínú ẹ̀. Níwọ̀nba ìgbà tí ìwọ àti bọ́ ìmọ̀ra, wo gbogbo nǹkan tó ti ṣe fún wa, àgàgà ìwọ. Ẹ èní, àwọn ló ra ilé fún mi, ọ̀la ó fún mi níye báyìí o. Ṣé bí nǹkan ṣe rí inú ilé yìí tẹ́lẹ̀ ló ṣe rí? Ó mọ nǹkan tó fi ránṣẹ́ sí wa táwa náà fi ń manage ara wa. Ẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ ló kù sí, nítorí ìwọ ló lè yọ wá nù àjàgà tá a wà yìí.
Ó dáa, màá máa rò.
Má ro nǹkan kan, ìwọ ni kò gbára lẹ̀. Súnmọ́, a dẹ̀ ń sọ àwírù òwírù. Kí ló tún rò? Ìwọ ni kò mára lọ.
Ìgbà tó ló wọlé yìí o, eléyìí pọ̀ o.
Hey! Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé ká má máa ṣàbòsí, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ. Ah!
Madam Faith, ẹ jọ̀ọ́, kéèyàn kó má gbé bad òwe wá sí kíní tá à ń sọ yìí, because à ń celebrate ni. Ìyẹn gbé nǹkan oríire wá, ó gbé mọ́tò wá ní tí wọ́n ní láti máa bá a fẹ́ yín kí ni wá dùn sí jọ tó rọ má no even go there, no carry that one enter this one, this one we dey talk so.
Ẹ wo big sis, wíwá tí mo wá lé ní, mo wá gbé yín jáde ni.
That's the spirit.
Ṣọpẹ́, ìwọ
Bẹ́ẹ̀ni.
o fẹ́ wá gbé àwa, o fẹ́ wá gbé wa jáde.
Ẹ má fojú ọ̀nà wò mí o.
Ṣé èmi mọ̀ bí tá a lè lọ tó yẹ pé máa ti ṣe fàájì tó pé tó bá wọlé lásán, wọ́n máa pé yes, àwọn girls kan, not just girls, àwọn babes kan wọlé ni.
Ó yẹ jẹ́ ká lọ. Àní ká ṣáà máa ṣe dáadáa. Rere ló pé.
Ẹ jẹ́ máa lọ.
Ṣọ́kọ́ mo ní bọ́lá tí bọ̀. Ìwọ wọ̀ láti ọ̀dọ̀ rẹ̀ wọ́n. Èmi fún ẹ níṣẹ́ ṣe nílé. Wọ́n fi iṣẹ́ tèmi sílẹ̀. Olú lọ sọ́dọ̀ wọ̀n rẹ̀. Wá, ṣé mi ní kí n ṣiṣẹ́ náà ni? Débi lóhùn.
Mo ti ṣe inú ìtẹ́lẹ̀, mo ti bá dé pé màá wá parí ètò kù ni.
Tó bá dé, wàá ṣiṣẹ́ àbọ̀. Ṣé pọ̀lú ni ẹni? O tún wá láyà láyọ̀ gbé mọ́tò ọkọ mi jáde without my permission in this house tí mo wà nílé.
But ma, kí ló bá dín ní tí bá gbé mọ́tò daddy mi jáde?
Àbúrò ìbúkọ lẹ̀. Ṣọ́ ṣépè fún ẹ. Mọ́tò daddy ẹ̀. Pẹ̀lẹ́ o, ọmọ ní bàbá. Wá sórí ilé tó wà yìí. Bàbá tí wọ́n mẹ́nu bà ẹ́, ọkọ tiẹ̀ mẹ́lẹ̀. Nǹkan tí ọkọ mi bá dẹ̀ ní, èmi mo ní. Má lọ ronú kan, má lọ sùn gbọ́ ẹ, my father's property is my property. Not here.
Má choke mi rárá. Má rán mi lọ síbi tí ìyá ẹ wà. Àbí mo kọ́ bá ìyá ẹ ni? Ṣé mo rán ìyá ẹ lọ sọ́run ni? Mo ń bá ẹ̀sọ́ owó tí mo sọ pé wọ́n kí ni? Mo ní wọ́n kí ni? Dájú lójú tí mo ní. Padà sínú kíchìn ẹ̀ kó lọ ṣiṣẹ́ ẹ̀ kó lè kó bá kó bá ṣe ẹ̀. Ẹbí rẹ̀ lọ́wọ́ yìí. Ìbí fún ẹ níṣẹ́ ìwọ àbálẹ̀ kẹ́mi wá ṣe àbí? Tó o bá ṣiṣẹ́ ẹ̀ tó o jẹun lé. Lórí burúkú máa ṣàǹfààní òun ṣì. Àwọn ọmọ. Ṣé o ti ń ṣe àwọn tí ń ṣe? Ìwọ wà.
Àwọn èèyàn dájú gan. As in, mo ṣe yín imagine ṣá. Just like that. Àwọn èèyàn burú o.
Ọ̀rẹ́ mi, àwọn èèyàn burú tó sọ yẹn gangan ni. Sórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò yẹn, most of us, a kàn dáwọ̀ èèyàn búra ni. Ọ̀pọ̀lọpọ̀ nù wa, ẹranko ni wa. I am very, very sorry to say this.
Ah, ah, because ọ̀rọ̀ yìí ó ṣì ń rú mi lójú bákan bákan. But anyway, wo jẹ́ kó máa sá. Kò síbi tó lè sá lọ lórílẹ̀‐èdè ayé yìí. Ọ̀rọ̀ a máa bà ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ọ̀rẹ́, ṣé wo ò mọ̀ pé bájá bá lógún ọdún láyé, ẹran ògún ni?
Ẹran ògún ni wàá ṣeré pàdí mi.
Èmi ké ọwọ́ mi á bà.
Wo ìwọ tiẹ̀ filẹ̀ jẹ́ kó sá.
Èmi ké máa mú.
Ẹ wo, ṣé o tiẹ̀ fẹ́ gbóhùn tó ọ̀rọ̀ bó ṣe wà ẹ́? Kò síbi tó lè wọ̀ ní orílẹ̀-èdè ayé yìí tá à ní wà jáde.
Èmi ké máa fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ṣọpẹ́, Ṣọpẹ́, ṣé wọ́n rán ẹ sí mi ni? Ó tún fáwọ̀, ó tún fọ́ kọ́ọ̀pù nínú ilé yìí. Àná kí ló sì fọ́? Àwọn kọ́ ló fọ́ ni. Ó ṣe ṣe ni kí ìwà arúgbó, kí ìwà arúgbó, kí ìwà arúgbó, kí ìwà arúgbó ọmọ yìí. Wọ́n rí ẹ̀ kí ní kọ́ọ̀pù tó fọ́ bíbá ẹ̀ tẹ́lẹ̀? Ó fọ́ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ni. Kí ló dé?
It's okay. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi gbà mí, ọkọ mi gbà mí. Ó rọra, ó bá ní oṣù fọ́ ọkọ. Just yesterday, nílẹ̀ lẹ́bí báyìí, ó fọ́ plate, kí ṣe ẹ̀kọ́ plate mẹ́fà ló kó pọ̀ tó dẹ̀ fọ́. And she was cooking in this kitchen. She was upstairs. Ó dẹ̀ mú oúnjẹ tó ń sè, ó jó débi pé pọ́ọ̀tì ò ṣe é fọ̀ mọ́, kò ṣe é lò mọ́, asọ́nù ni. Kí ló dé, ṣé ó rẹ̀ sí mi ni? Microwave kò ṣe é lò nílé ìbọn, ó ti bàjẹ́. Washing machine náà, same thing. Ah ah, kí ló dé gan?
It's okay, it's okay. Eh? Ṣọpẹ́, kí ló dé, kí ló ṣe gan, kí ni problem ẹ? This.
It's a mistake.
Mistake? What do you mean mistake? Wọ́n dání, ojú ẹsẹ̀ kọ́lọ̀ rẹ̀ yìí o. Ojú kọ́lọ̀ tó wà lẹ́yìn o. We have to do something about it. Ah! Ó fẹ́ dá mi gbèsè pa ni.
Gbogbo àwọn kọ́ọ̀pù mi lè lọ ti fọ́ tán àtàwọn plates.
Shut up, don't say sorry. Sorry for what? You better be sorry for yourself. Mo fẹ́ kó tó kún ẹ lórí. Nonsense.
Yeah.
Ìṣòtítọ́ lérè o. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kí wọ́n ṣáà máa ṣòtítọ́, nítorí one day one day òtítọ́ máa ń gbèyàn o.
Kò ń ṣe gbogbo ìgbà lòtítọ́ ń gbèyàn.
Ṣé nílùú táwa ni òtítọ́ ti fẹ́ work? Kò lè work. Kí tó ń sọ̀rọ̀ báyìí? Òtítọ́ ń work o. In fact, ó work lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Nítorí gbogbo nǹkan tí mò ń sọ yìí, ọ̀rọ̀ girl yẹn ni mò ń sọ o. Girl tó ń tàmùlà lọ́dọ̀ ya kan yẹn. Òtítọ́ ti work nínú life girl yẹn. O rí mọ́tò tó ń lò sí i. Life ẹ̀ ti change. Ẹ ká máa ṣòtítọ́ o. Ó lè pè yín lọ́jọ́ kan.
Mo fẹ́ bí yín nìkan.
Ìbéèrè.
Kí ló tí ìyàwó yín kórìíra mi tó báyìí?
Faramade. Faramade ò kórìíra o.
Ṣé ó lè jẹ́ àwọn lọ bí mi kọ́ máa gbúgbà tó ń wù sí mi yìí?
Oh, ọ̀rọ̀ ẹ ti yé mi sìn. Mo ṣe mọ ibi tó ń lọ sìn. Faramade ń kọ́ ẹ ni. Ó ń kọ́ ẹ bí èèyàn ṣe ń hùwà. Àbí tó bá délé ọkọ ẹ bó ṣe máa hùwà. Mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ ni tó kórìíra ẹ o.
Daddy, lẹ́nu yín.
Ṣé ọmọ máa hùwà báyìí? Èèyàn ní kórìíra ẹ̀. Ṣé o mọ̀ pé ìwà àgbéraga ni tó wì tán sìn? Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò ń sọ fún mi pé lẹ́nu tèmi.
Dúró, ṣé nǹkan tí mo sọ yìí ó pọ̀ jẹnu mi lọ? Ṣé èyí tí mo sọ yìí ó pọ̀ jẹnu mi lọ? Àná oníwà gbéraga. Tó bá dẹ̀ continue báyìí, àfàìmọ̀ kí ẹ̀ ń dẹ̀ kó má padà wá yọ́lẹ̀ fún ẹ.
Ẹ má bínú sà. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹbí.
Nílé tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé bá mi rí bangles níwájú ta?
Tó mọ̀ pé oníṣòro. Kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹwàá tó máa béèrè lọ́wọ́ mi pé bóyá mo bẹ́ẹ̀ rí báńgò ńlé tá à ń gbé tẹ́lẹ̀. Kí ló dé? Níbo ló ti rí báńgò ọ̀hún pàápàá? Tó máa béèrè lọ́wọ́ mi, ṣé mo bẹ́ẹ̀ rí báńgò, ṣé mo bẹ́ẹ̀ rí báńgò? Sórí kí n wọ báńgò ni àbí kò yé mi? Ẹbí ìròyìn mẹ́ta mẹ́ta mi.
Bó ṣe sọ̀rọ̀ fún yín lẹ́ẹ̀kan wa, ọmọ mi ó ní ìdíje kan tó fẹ́ ṣe lórí ẹlẹ́ṣẹ̀ ni, sportman ni wa, but ìdíje tá a fẹ́ ṣe yẹn, owó ni kò lè sówó lọ́wọ́ wa torí under 10 wọ́n fẹ́ lọ jà ní outside ni mo wá sọ ló ti ẹnìkan wá ní à pé tí wọ́n bá dáàdi pé wọ́n máa ń support àwọn sport gan, pé kò dẹ̀ sẹ́ni tó déwájú wọn tí ó ní rẹ́rìn jáde. Lórí ẹ̀mí sọ pé tí wọ́n wá ti mú ọmọ mi tí máa ń tè ní wà Bàdó.
Kò sí wàhálà. Ẹ kì í ṣọmọ Yorùbá ṣá, torí bẹ́ẹ̀ ṣe ń sọ èdè tẹ́ ń sọ yìí, agbárí mo fi ń follow yín.
Ọmọ Abẹ́òkúta ni mí, ọmọ Yorùbá ni.
Ọmọ yín yẹn ń kọ́, ṣó wà nílé ni?
Ó wà níbí, òun ló jókòó yìí.
Òun ọmọdé leléyìí.
Àti kékeré mo ti ń kọ lẹ́sẹ̀ àti fọ́ Bàdó sọ̀rọ̀ gan.
Yes, I've been training me since I was young. I'm a very good boxer, ma, and I'm very talented.
But you should be in school. Ó yẹ kó wà ní school ni now.
Yes, ma. I'm in school. I'm a very good student.
Eh?
Yes.
Wow. So ó ń ṣe dáadáa ní school?
Ah, ó ń ṣe dáadáa. Àwọn newspaper gan máa ń gbé.
Really? That means you're a celebrity. Oh, that's really good. That's really good. Ẹ fọkàn yín balẹ̀, ṣẹ́ gbọ́. Màá bá ọkọ mi sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó máa ràn yín lọ́wọ́. Mo like ọmọ yín, very intelligent boy. I have your number here. So màá pè yín bó bá ṣe jẹ́. Ṣẹ́ gbọ́. Wá Bàdó àbí? Stand up. Oya, punch ẹ̀dà. Ẹ́ ẹ́ ah, okay.
Mo kí ni gbogbo nonsense yìí náà? Kí ni gbogbo wàhálà yìí? Wọ́n máa ṣe wá ní problem báyìí. Can you imagine? Kí ló ṣẹlẹ̀? Ìwà àti tálẹ́jọ́ ń jà. Mo kí ni ò ṣẹlẹ̀? Ṣé pé ló ṣe pè mí tó ń sìn? Woman yẹn kò tí change attitude towards her. It's getting too much.
Woman yẹn rí Ṣọpẹ́ bẹ́ẹ̀ ni. Ó rí Ṣọpẹ́ bíi ọmọ kékeré tóun kan lè ṣe ẹni àwọn òun ló ṣe ń bá ṣe gbogbo nonsense yẹn. Kò jẹ́ bá èmi Àṣàbí Àdè ṣerú nǹkan tó ṣe yẹn. Woman yẹn ò jẹ́ bá èmi Àṣàbí Àdè, kò jẹ́ bá mi dánrò ẹ̀ wò. Á ti gba Ọlọ́run lọ́gàá.
Ṣé wọ́n tẹ̀lé pé mo tẹ̀ wá láì gẹ̀rìn because she's too calm. Ó ṣe jẹ́ pé èsì tó wá dé, everything wà òkè ni woman yẹn wá misbehave, tó ń treat ẹ anyhow, tó máa treat ẹnu lé bàbá ẹ̀. Ẹ́ but kí ló fi ìpalẹ̀ ṣe sí báyìí?
Ah, kò sí nǹkan kan tá a lè ṣe bí ojú pé ká pè Ṣọpẹ́, ká máa advice ẹ̀ náà ni. Ẹ bọ́ ṣó mọ nǹkan kan tí mo rò. Kí ló fún àwa méjèèjì ní impression pé kò ń ṣe daddy Ṣọpẹ́ ló ń kùn sí woman yẹn létí tí woman yẹn fi ń ṣe gbogbo nonsense tó ń ṣe yìí?
Well, ó ní point náà, but nǹkan tí mi ti ẹ̀rọ ni pé bí a ká lọ síbẹ̀, ká lọ ṣe wèrè fún máa ká threaten ẹ̀ so that ó máa stop gbogbo ìwà tó ń wù sí girl yìí náà. Inú ká tẹ̀ halẹ̀ mọ́, ó máa stop, àbí kí ló feel?
Nǹkan tó sọ yẹn, tún sọ.
Ká dìjọ lọ, ká lọ ṣe wèrè fún máa ká lù ú if possible pápá. Inú púpọ̀ stop.
Ká lọ sílé wọn, ká lọ ṣe wèrè fún ẹni tí wọ́n ní ká lọ ṣe wèrè fún. Ṣé táwa bá débẹ̀, ta ni a fẹ́ lọ ṣe wèrè fún? Ṣáwa mú nǹkan àwa mọ irú wèrè táwa máa bá pàdé ńbẹ̀ ni òun ní káwa lọ ká lọ ṣe wèrè fún wọn. Bẹ́ẹ̀ ebi ò lọ́bì kankan o, a lọ́bì kankan. Nǹkan tá a máa ṣe ni pé a máa pe Ṣọpẹ́, a máa bá sọ̀rọ̀ náà ni pé kó calm down. Ọlọ́gbẹ́ àdìyà tó bá yá, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀, gbogbo storm á tán.
Àbí
Ẹ a máa bá sọ̀rọ̀ náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe, o ní láti get ara ẹ̀.
Ẹ́ kí ló dé? Ṣógun láyé ni? Ìwọ nìkan tán? Olè àpàdé ẹ. Wọ́n lè jẹ́rọ àyìntọ́ báyìí. So odógbọ́n ni odó ọ̀jẹ̀rán sínú àwo. Ah! Kí ló ṣẹlẹ̀? Ṣó ní last ẹran tó máa jẹ láyé eré ni?
Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ẹ rẹ́ran tó máa ń gbé sórí àwò.
But daddy, mummy náà lọ gé sínú ọbẹ̀.
Tí bá fi sínú ọbẹ̀ ńkọ́? Ṣé mo ló tọ́ sí ẹ ni? Ṣé mo ní kó mú ni? Ṣọ́jú ò tẹ sọ̀rọ̀ fún ẹ rárá ni? O sáà bàbá ẹ ló jẹ, o sáà bèbí ló jẹ, o fún alẹ́ ẹran kékeré. Kí ló ṣe? Ayé máa ní ká o. Eégún ló fún bàbá ẹ jẹ. Ọ̀yá, ṣèbí díẹ̀ ló ṣe jẹ́. Ọ̀yá, ẹ dá padà.
Mo ti gé nínú ẹ̀.
Yes.
Ìwọ náà dá padà náà. Ṣé o fẹ́ kí peace jọba nílé yìí?
Máa jẹ oúnjẹ lọ, màá fún ẹ ní ẹran tó tọ́ sí ẹ. Kí ló ṣẹlẹ̀? Ó mà lójú kòkòrò gan. Àwọn kan wà tó jẹ́ pé oúnjẹ náà máa ń lé. Àmọ́ ìwọ kọ́, ẹran ẹran nìwọ ń lé. Kí ló dé? Ó jẹran láyé tó kọ́kọ́ wà ní. Rádaràda.
Ok, my dear, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọn ò tiẹ̀ bí dáa kó ṣe bẹ́ẹ̀. Má ṣe wéètì. Dálè jẹun, kí ló ṣẹlẹ̀? Ọmọ jẹun jẹun náà lọ.
It's all right.
Àwọn náà ni mo ń ṣe lọ́wọ́, ẹ má bínú, ẹ kàn fún mi 5 minutes, ẹ jókòó síbẹ̀ ẹ dè mí. Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ẹ rà o.
Ẹ wojú yìí, ṣé ẹ dá mọ̀?
Àtọ̀.
Ẹ ó nọ́mà. Ẹ mọ̀ pé eégún mọ́ ni, èèyàn ni ò dá mọ̀. Ṣé ẹ mọ̀ K? Ẹ ò dá. Èmi ni K, ọ̀rẹ́ Adébáyọ̀.
Kí ni reason tó fi pa Adébáyọ̀?
Lóòótọ́ ni, èmi ni mo pa Adébáyọ̀. Aláàánú mi ni Adébáyọ̀ jẹ́. Ó gbìyànjú fún ìdílé wa gan, ṣùgbọ́n Adébáyọ̀ pinnu láti fi wá sílẹ̀ ní ọjọ́ kan.
Báwo ni agreement wọn tó sì wà intact? Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Mo like kéèyàn máa wà plain pẹ̀lú mi. Mo like kéèyàn wà honest pẹ̀lú mi because èmi ò kí ń disappoint èèyàn. Mo wà ní fẹ́ kó jẹ́ pé ọwọ́ ẹ̀ ní disappointment máa ti wá. Because mo yín bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, cash yẹn wà nù yàrá mi. Oh yes, ó wà nù yàrá mi, ó wà nílé mi báyìí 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 báyìí. Oh no, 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 mo ò ní lè ráyè gbogbo yẹn because mo máa travel very soon. Ó mọ ọ̀rẹ́ mi Káyọ̀dé yẹn. Yeah, K, the same K now. Òun ló máa bá mi supervise everything. Má disappoint mi o. Má disappoint mi, mò ń sọ fún ẹ o. Because èmi ló yẹ kí n disappoint yín pẹ̀lú owó. Kò dẹ̀ sí yẹn bẹ́ẹ̀. Owó ti wà lọ́wọ́ mi, ó wà nù yàrá mi, mo yín bá ẹ sọ̀rọ̀ yìí. Oh yes. Alright, kò sí wàhálà. Ẹ kò sí wèrè. Okay, no wàhálà.
Uncle Adébáyọ̀.
Báwo ni?
Mo ti pack àwọn bags yẹn.
Gbogbo bags yẹn ti pack everything. Oh good. Bí tí mo ní kẹ́ lọ láàárọ̀ yẹn ṣe máa lè lọ́sàn.
Bẹ́ẹ̀ni, mo ti free by mi ṣe wọn kọ báyìí.
Ẹ ṣe ẹ má pẹ́ tẹ́ máa fi dé o.
Okay, sir.
Alright.
All right, sir. Ó dàbọ̀. Uncle Adébáyọ̀, ẹ jọ̀ọ́, ibo ni kitchen wà?
Ibo ni kitchen mi wà?
Bẹ́ẹ̀ni sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ mu mi ni sir.
O fẹ́ mu mi? Ìwé ni kitchen yín wà. O láì kó máa ṣe bí àlejò. Tó bá ti bọ́ síta ń sìn, ibi ilẹ̀kùn tó wà ní right hand side yẹn, ibẹ̀ ni kitchen wà. Kó mu mi tó bá ṣe wù ẹ́.
Ọ̀rẹ́ mi! Adé! Ah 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 ah! Dúró náà, dúró. Ọ̀rẹ́ mi pè mí sí i. Kí ló ṣe?
Wọ́n rán mi iṣẹ́ ni. Mo fọwọ́ ṣe pẹ́lẹ́ ni wọ́n rán mi iṣẹ́ sí ni mo bọ́ tẹ ìgbà mi ọ̀gá mi.
That little girl.
Yes.
Mo rí lórí ọ̀kadà.
Ọ̀gá, ẹ dìde.
Débáyọ̀. Ambulance, ambulance, ambulance. Hello.
Ṣọpẹ́, kí ló sún ẹ sí gbogbo ilé?
Daddy, mo rí pé ẹ fẹ́ tọ́jú mi, ṣùgbọ́n kò ságbára ẹ̀. Mo rí wàhálà àti ìdààmú yín lórí mi. Ó ní kí n ṣe nǹkan tí mi ò ṣe ni mo fi gbé owó náà wá sẹ́nu ọ̀nà ilé níjọ́ náà. Mo ṣọ́ yín títí tẹ́ fi gbé owó ìwọlé. Daddy, tí bá rántí pé máa ń bí ṣé bá mi rí bangles, owó yẹn ni mò ń béèrè lọ́wọ́ yín. Àmọ́ ẹ sọ pé èrè owó inú owó náà tí mo gbé, mo lè fẹ́yàwó yín tó fi fìyà jẹ mí. Kí ìdí bí ọkọ̀ ṣe sí i, òun ló jẹ́ kí n jẹ́wọ́ fún wọn.
Ṣọpẹ́, lálákọ̀ọ́kọ́, mo fi ẹlẹ́dàá bẹ̀ ẹ́. Mo fi Ọlọ́run tó dé mi àti ẹ, mo fi bẹ̀ ẹ́. Má bínú sí wa. Sórí títí ìyàwó mi tó ní ó burú, ìyàwó mi ò burú. Bó ṣe mọ ìwà títí ẹ̀ wù ló ṣe ń wù yẹn. Mi ò fẹ́ kó rí bí aláìdáa. Nípa títowó tó ń sọ, lóòótọ́ ni, òótọ́ ni mo rí owó yẹn níwájú ìta wa. But nígbà tí màá rí owó yìí, òtútù mú mi, ẹ̀rù bà mí. Ibi báwo ni kíní ṣe máa dé ibi yìí? Mo gbé, mi ò wá mọ nǹkan tí fẹ́ fi ṣe. Bí ṣe lọ bá ọ̀rẹ́ mi kan ni.
Mọ́lùkù, kí ló lórí?
Mo rówó.
O rí dájú pé owó ni?
Ó dá mi lójú o. Owó tí mo rí yìí ó pọ̀ gan-an.
Nígbà tó wá rí ńkọ́, kí ló ṣe?
Èmi tẹ́ ń wo pé kọ́ máa lọ kó máàmù gàrí sólúwẹ̀ lọ́wọ́. Mi ò fẹ́ káwọ́ sẹ́yìn rojọ́. Mo wá wò ó pé ah, bóyá kí n gbé lọ sí station. But kí n tó lọ sí station, mo ní kí wọ́n á fi lọ ẹ́ náà.
Ẹranko sì lọ àìlọ́bẹ̀. Ìwọ ló gọ̀ tó yìí.
Kí ló dé?
N tó yẹ kó o fi gbọ́n, òun ló fi ga. O ò ní ọpọlọ rárá. Ìwọ tí yà ń jẹ láti bí ọdún kejì tó ò rọ́nà gbégbà. Sórí tí opportunity yìí tó bá bọ́ ọmọ ẹ lọ́wọ́, Mólúkù, wà á tálíkà jẹkútẹ ṣọ́ọ̀ṣì lọ.
Owó lówó ni tó ń déwájú ń dẹjọ́, ó ń dẹ́yìn ń daṣọ, tó bá lọ padà wá, ó lè lọ́ máa polú tọ̀ wọ́n.
Wá o, sórí owó tó rí, àárín èmi ẹ ló wà o. Àárín èmi ẹ lówó yìí wà. Ọmọ yẹn ò gbọdọ̀ gbọ́, ẹnikẹ́ni ò gbọdọ̀ gbọ́ sọ̀rọ̀ owó yìí o. Wọ́n sọ fẹ́nikẹ́ni o.
Ó lè ní kí n jí owó, kí n jí owó à.
Fọlùkù.
Ẹ̀rọ gbogbo Mr. Folúkù, gbogbo wọn táyà sọ pátá mo gbọ́, mo bá yín yọ ẹkú oríire o lọ́rọ̀ owó yìí o. Lórí gbogbo ìgbà tí gbogbo ẹ̀rí bóyá rí sẹ́gbẹ́ ẹjọ́ káwá gba gàrí ká jẹ̀bà kó má sí kankan lẹ́gẹ́ mi náà tí mo àfọlágbá yín fẹ́yìn náà pé kí gbogbo ẹ lè dà. Ẹ kú oríire o, báyìí máa yanjú ẹ̀ láyé ra wa báyìí ní ká kẹjẹ ká jọ sọ kókó náà.
Ọ̀gbẹ́ni Kèlání.
Bàbá lọ.
Níbo lẹ́ ń lọ tẹ́lẹ̀?
Ibi náà mo ní ká yí ká kí èèyàn wá kórè ká dé mo máa yanjú ògbó owó yìí náà ni.
Ṣé mo pè ẹ́ sọ̀rọ̀ ni?
Tìrètí tí mo ọ̀rọ̀ owó tí mo fetí gbọ́.
Níwọ̀ tó wá yálégbé lọ́wọ́ mi, tó wá sin kọ́kọ́rọ́ lọ́wọ́ mi, ìwọ ń padà bọ́ sí olóńgbọ́rọ̀ owó.
Bàbá láńlọ́ọ̀dù, ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ọ̀rẹ́ wa.
Kí ló pẹ̀? Àbí mo dẹnu mọ́ ẹ? Ó jẹ́ ṣe à. Níbo lẹ ti rí oníkùn iná ya wèrè lélẹ́yìí kẹ́? Mò ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ó jẹ́ wá gbé ní sí.
Ọ̀tá yín lèmi jẹ́.
Báwo ni wọ́n ṣe jọ́ ọ̀rẹ́ mi? Ṣé nǹkan ṣe tí mo yáwó lọ́wọ́ ẹ̀? Yẹ́n dẹ̀ tí mi gbà ti dọ̀rẹ́.
Bàbá kú oríire.
Ẹ̀yin wo Mọ́lúkù, wọ́n dá wèrè lóhùn.
Mò ń gbọ́ títí ẹ jàre.
Ìgbà tó dé látàárọ̀ ni wọ́n rẹ́ǹtì ilé fún bí. Màá mọ bá a ṣe máa yanjú ẹ̀. Tó ti yẹ ọ tí ẹ lọ́ọ̀bì kankan wọ́n ń so oúnjẹ.
Ẹ bí gbogbo ẹ lẹ̀ àárín gbogbo àwọn ló wà ní ẹ̀rí yìí ló wà. Kí lẹ́yìn ká gbogbo ẹ̀ka fọ́ gbẹ lójú ká gbé lọ́lọ́pàá kọ́lọ́pàá gba gbogbo gbẹ́sẹ̀ ní.
Kìlání, o fẹ́ kí n rán ẹ níṣẹ́ tó ní dé.
Tó bá jẹ́ lórí tọ̀wọ́ mo lọ́dọ̀ tí lẹ́nu ẹ̀rọ mi lọ jẹ́ ẹ̀rọ mi lọ.
O ti tán, Ó ní kí n rán òun iṣẹ́.
Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní náwó tèmi nìyẹn o.
Àti bàbá àtọmọ. Ẹ ṣáàgì lọ́gbẹ́, ẹ tàgùrọ̀ lọ́fà, ẹgbẹ́nu sí di ọ̀pẹ ṣódédé ròyìn. Ẹ burú o nínú ayé so that ìwọ àti bàbá ẹ kẹ́ lè gbé ìgbé ayé ìrọ̀rùn lẹ́sẹ̀ parẹ́ ti tèmi.
Ẹ ọkọ ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, ṣùgbọ́n.
Can you imagine?
Jọ̀wọ́ fọlọ́run bàbẹ̀, dáríjì mi, mi ò mọ̀ wípé ìwọ ló ní gbogbo owó tà ń ná látijọ́ ẹ̀. Jọ̀ọ́, jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, kókó dé mọ̀ wọ́ o. I'm a very nice person o. Ìwà mi ni mò ń wò, kì í ṣe pé bí mo burú, mi ò burú rárá. You know I love you, you do, right? Jọ̀ọ́ má bínú ṣùgbọ́n jọ̀ọ́.
Ẹ má bínú sí wa, ṣùgbọ́n má bínú.
Hey.
Anyway, tó èmi àti yín ò lẹ́jọ́ náà, ó yẹ yín sìn bẹ́ẹ̀ mímọ̀ pé tẹ́ bá délé ẹjọ́, adájọ́ máa dájọ́ fún yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ah, please, ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ a lè yanjú kínní amicably.
Ẹ bẹ́ẹ̀ ni, ọkọ ẹjọ́, ẹjọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ṣe rí owó yẹn wọ́n lè dá padà.
Ẹ
Gbogbo nǹkan tó ti fowó yẹn ṣe, we sell it off, á ta gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó fi ṣe wọ́n á tà á.
a lè dá padà.
Òkè fún ẹ máa òkè ó possible ṣé ẹ máa lọ sí ọ̀run, ẹ máa lọ kó yẹ̀ tó ti pa